Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn èèyàn wa, alágàbàgebè ni wọ́n o. Now, ó ní reason tó jẹ́ kí n fẹ́ ṣètò yìí, and reason yẹn dẹ̀ wà very very important. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ gómìnà àná nípínlẹ̀ Èkìtì, ìyẹn gómìnà Ayọ̀délé Fáyọ̀sé, àbúrò gómìnà àná nípínlẹ̀ Èkìtì yẹn, ó ní àbúrò kan tí wọ́n máa ń porúkọ ẹ̀ ní Isaac Fáyọ̀sé. Òun ló sọ àwọn ọ̀rọ̀ kan. Mo dẹ̀ ní fọ́nrán kan bíi tí mo fẹ́ fi hàn ẹ̀yin èèyàn wa. Now, ẹ̀yin èèyàn, àwọn èèyàn wa ya alágàbàgebè o, wọ́n ya alágàbàgebè o. Gẹ́gẹ́ bí tí mo máa ń sọ, ẹ máa rí i pé àwọn èèyàn kan, táwọn bá ti ń jẹun níbì kan, ebi ò bá àpọ̀mọ ìyá ẹlòmíì kú, kò kàn wọ́n. Bóyá lòmíì wà òkè àbí ò wà òkè, kò kàn wọ́n. Àwa wí tán tàì wí tán, ẹni tó jẹ́ àbúrò gómìnà nípínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀, ìyẹn Isaac Fáyọ̀sé, ló bá mọ̀ sọ̀rọ̀. Fọ́nrán yẹn bẹ́ẹ̀ ń bí o, màá play ẹ̀ fún wa. Fọ́nrán méjì dẹ̀ ni mo fẹ́ play. Àbúrò gómìnà nípínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀, ìyẹn gómìnà, former governor of Èkìtì State, Ayọ̀délé Fáyọ̀sé, ìyẹn Isaac Fáyọ̀sé, òun ló sọ àwọn ọ̀rọ̀ kan. Now, ibi tí àwọn èèyàn wá ya alágàbàgebè dé, fúnra ẹ̀ ló jáde tó pe olóyè Sunday Ìgbòho out wípé, ẹ olóyè Sunday Ìgbòho, ẹ ṣó ti gbàgbé pé Yorùbá ló wà ń bẹ̀ ni? Ó ti gbàgbé pé kinní kan ló ṣe kinní kan ni? Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, bá mi share ètò yìí dáadáa, ẹ bá ń pe àwọn èèyàn ká wọlé, torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àwọn àkókò kan wà tá a gbọ́dọ̀ mọ bára wa sọ àwọn òótọ́ ọ̀rọ̀ kan tó lágbára. Torí mo rí fọ́nrán yẹn, I was like, ah, kí ló bí gbogbo eléyìí wá? Gbogbo everybody kàn sí ẹ̀ ń pariwo Ìgbòho, Ìgbòho. Kí ni Ìgbòho gan tí kí ló tí ì sọ, kí ló tí ì ṣe táriwo wá pọ̀ tó báyìí? Àwa wí tán tàì wí tán, àbúrò gómìnà nípínlẹ̀ Èkìtì náà tẹ́lẹ̀ lẹ́nà bá ti bá sọ̀rọ̀, "Ìgbòho, you don forget, you don dey fumble, you don dey do this, you don dey do that," lórí ìkíni. Now, ṣe rí ibi tọ́rọ̀ yẹn wá ká mi lára dé, ìyẹn ò kàn tiẹ̀ wá fẹ́ mú fún mi púpọ̀, but ó wá dé level kan, mo wá lọ scroll down lórí page ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ ohun tó ń ṣẹlẹ̀ nílùú lánàá, ẹ máa rí i pé nípínlẹ̀ Èkìtì again, àwọn Fúlàní darandaran yìí, wọ́n tún lọ sóko olóko tí wọ́n lọ kó màlúù jẹ oko, kó tó di pé àwọn olóko yẹn wọ́n ṣe kíni, wọ́n wọ inú oko wọn lọ fúnra wọn lóru. Làwọn ẹni ẹlẹ́ni ò lè sùn. Ṣé ń gbọ́ mi? Wọ́n lè sùn, wọ́n ní láti lọ sínú oko láti lọ máa ṣọ́ oko, torí wọ́n ní àwọn people yìí, wọ́n ti ń ba kíni, wọ́n ti ń ba nǹkan ọ̀sìn àwọn, wọ́n ti ń bà jẹ́. Gbogbo nǹkan táwọn gbìn sóko ni wọ́n ti fi màlúù jẹ. Náà bá kóra wọn lọ sóko. Ẹ̀yìn wò, lóru gànjọ́ làwọn people yìí tó kó màlúù wọlé padà again. Now, ó wá ní n tó bá ọ̀rọ̀ yìí dé kẹ́lẹ́ yìí tó ṣẹlẹ̀, àbúrò gómìnà ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Isaac Fáyọ̀sé, ti kọ́kọ́ sọ̀rọ̀ kan ibi tó ti ń sọ̀rọ̀ sólóyè Ìgbòho. Ìgbà tí mo wá dórí péjì ẹ tí mo wá rí eléyìí, mo wá wò pé, ah, wáyé táwọn èèyàn wa tí wọ́n fẹ́ ya alágàbàgebè, tọ́pọ̀lọpọ̀ wọn ya alágàbàgebè, tó yẹ pé ibi tẹ́lómi ti ń jẹ nìkan òun ló mọ̀. Now, ẹ̀yin ẹ wo àwọn bàbá, àwọn èèyàn wo àwọn ìyá yìí, gbogbo tí wọ́n ti fi wàhálà owó ayé wọn ṣe. They spent a lot of money. Àwọn kan dẹ̀ dédé wọbẹ̀ lóru, wọ́n á dẹ̀ kílẹ̀ dẹ̀ tó mọ́, gbogbo tí wọ́n ti ṣe for many months, wọ́n á dẹ̀ bàjẹ́. Now, ẹ má jẹ́ ń gbára wa lákòókò ìkó ètò yìí, mi ní pẹ́ńbẹ̀ rárá, mo fẹ́ ṣe kánmọ́kánmọ́ ni. Ẹ wá gbọ́ nǹkan tábúrò gómìnà ìpínlẹ̀ Èkìtì àná, ẹ já gbọ́ ohun tó sọ kó tó di pé màá wá bẹ̀rẹ̀ sí ní yànnà àwọn nǹkan tí mo fẹ́ sọ.
You don dey misbehave. You still asking for Yoruba nation when na Akanji be the name of your president, Tinubu. Which Yoruba nation you dey ask for again? Which Yoruba nation? Sunday Igboho, we all supported you that time. But right now, there, Melao, you must calm down. Tinubu is trying his best. And they still allow you, they ignore you, they allow you to come and bury your mom in peace. We don't need that in Yoruba land. Fulani, Hausa, Igbo, we are all one. Nobody fit separate us. And you see your second, Kanu, in the prison. They never release her up till now. So na honor and privilege you get where you come Nigeria where nobody harass you. Now, what you are asking for Yoruba nation is not possible except you want Igboho nation. Right now, Nigeria is moving forward and we are fixing all our problems. Let us fix them in peace. Fulani can live in anywhere they want. They are part of us. They are our brothers. So stop it and stop causing confusion. You see how me don make statements. If I were you, I would get one way ticket sharp sharp and run to UK and go and take asylum. Because if they catch you, go and ask El-Zakzaky. Eh?
Ẹ̀yin èèyàn, ṣé ẹ gbọ́rọ̀ tí àbúrò gómìnà nípínlẹ̀ Èkìtì lánàá? Ṣẹ́yìn náà gbọ́ nǹkan tó sọ? Now, ẹ wá jẹ́ kí n play fọ́nrán kan sìn. Ẹ gbọ́ nǹkan tó sọ nínú eléyìí o, wípé everybody o, ọmọ ìyá làwọn o, kò sẹ́ni tó lè yà wọ́n ń pa o, àwọn ti jọ lẹ̀pọ̀. Ohun tí ara ẹ̀ ní sọ o, pé kò sẹ́ni tó lè yà wọ́n o. Now, ẹ máa wá gbọ́n sìn, ẹ wá wo. Ṣe rí fọ́nrán eléyìí náà? Orí péèjì ẹ̀ ni mo ti mú nǹkan tí mò ń ṣẹlẹ̀. Àná ló post eléyìí, ẹ máa wá gbọ́ o.
Kan àbọ̀ la bá wọn màálù inú oko àti inú abà àti inú oko lẹ́sẹ̀ títì láti lé wọn wá bí báyìí nísìn. Kí lágó sọ báyìí nísìn? Ẹ bá ń wago. This around after 2.
2:20.
2:21 òru ni lánàá. Wọ́n wá sóko, gbogbo kó wọ́n bàjẹ́ tán. Wọ́n tún jí wá lónìí. Àwa ń ṣọ́ wọn, à ń ṣọ́ wọn. Nígbà tá a gbọ́ mú màálù, bó ṣe kófìrí wa ló sá.
Bilingual. Yeah.
Now we met our car. The cows came to our farm by 1 a.m., 1:30 a.m., 1:30 a.m. in the midnight, and we pursued them from our farm till we get to their residence. These are the cows. Oya, tana sáwọn, and these are the owner of the cows. We've alerted them and they are all here. Àwọn tó ní màálù gangan nìyí o. So we are not going to take it easy with them. If you guys not take it, we cause a big problem for them. Kí ló dé? We be borrow money, millions of naira. Wọ́n máa, they be devouring it in the night. In the afternoon, we don't have any rest. A lè sùn lọ́sàn-án, a lè sùn lóru.
Ẹ̀yin èèyàn, ṣẹ́yìn náà ń gbọ́ o. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tẹ́ ẹ wò yìí, ìpínlẹ̀ Èkìtì ló ti ṣẹlẹ̀ o. Isaac Fayose máa yẹn náà post ẹ̀ sórí péjì ẹ̀. Ẹ má gbàgbé, òun náà ló tún kọ́kọ́ sọnù fọ́nrán àkọ́kọ́ wípé àtàwọn Fúlàní o àti everybody o, àwọn jọ lẹ̀pọ̀ ni. Now, ẹ máa wá gbọ́ o, máa ka nǹkan kan fún yín sìn lórí àwọn ọ̀rọ̀ tó sọ. Ṣé ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá mi share ètò yìí, torí ẹ̀ ló jẹ́ kí n pèdè kan gbà tí mo bẹ̀rẹ̀ ètò yìí. Kí ló dé táwọn èèyàn ya alágàbàgebè báyìí? Ìwọ tó sọ in the first place báyìí àtàwọn Fúlàní jọ lẹ̀ pọ̀ títí ayérayé, ìwọ náà ló tún post eléyìí tó tún wá ń sọ pé à ìjọba must do something, government must do something, irú eléyìí ò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ tẹ̀síwájú mọ́, pé bóun náà ṣe máa wọnú oko lóko tí wọ́n máa lọ bà oko jẹ́. Now, ṣé problem yìí ṣó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Ṣé problem ọdún kan ni àbí problem ọdún 2? Ṣé problem ọdún 3 ni àbí problem ọdún 10? No, nǹkan tó ti ń ṣẹlẹ̀ persistently ni gbogbo ìgbà. Kí ló fa wàhálà? Kí ló jẹ́ kó lóyè Ìgbòho sọ wípé ẹ jẹ́ àwọnú igbó lọ ká lọ lé àwọn people yìí jáde? Àwọn èèyàn wa ò lè lọ sóko dáko mọ́. Àwọn tó ẹnu àwọn ìwọ̀n tó lọ sóko, wọ́n ń ba oko wọn jẹ́ ni. Ṣùgbọ́n kí la rí lẹ́nu olóṣèlú? Kí la rí lẹ́nu wọn? N tó ń sọ òní wípé torí ẹ̀ bá ṣe máa fojú ara wọn hàn lẹ́kọ̀ọ̀kan. Ẹ máa gbọ́ o. Ó ní, "It happened today in our farm at Ido area ní Ido Local Government. We beg National Assembly to pass state police into law quickly so the states can take care of this mess." Ṣẹ́yìn náà ti rí wà gàbàgebè bẹ́yẹn? Àwọn nǹkan á fìlú tiwọn sílẹ̀, wọ́n á filé wọn sílẹ̀, wọ́n á wá wá síbi táwọn ẹni ẹlẹ́ni ti ṣe wàhálà. Àwa yìí mọṣẹ́ oko ṣe, a mọ wàhálà, a mọ ìnira tó wà nínú kéèyàn ó ṣiṣẹ́ oko. Káwọn èèyàn kan wá dé lóru gànjọ́, kílẹ̀ tó mọ́ gbóńtẹ́ ti ṣe fóṣù 3, oṣù 4, kí mọ̀lúù dẹ̀ wọbẹ̀ kó dẹ̀ bà gbogbo ẹ̀ jẹ́. Àwa wí tán tàì wí tán, ó wá mọ́rọ̀ Ìgbòho sẹ́nu.
Ẹ jẹ́ n tó tún kinní yẹn play, ẹ̀yin náà gbọ́.
Don dey misbehave. You still asking for Yoruba nation when na Akanji be the name of your president, Tinubu.
Now, ẹ̀yin èèyàn, ta la rí nínú ọmọ Yorùbá, nínú àwọn tí wọ́n pera wọn lákọni, àtolóṣèlú ni o àti tí òṣò olóṣèlú ni o, tó dìde sọ̀rọ̀ àwọn Fúlàní yìí tí wọ́n ń pa àwọn ẹni ẹlẹ́ni, tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń boko àwọn olóko jẹ́, tí wọ́n ń gbára sọ? Ta la rí? Ta la rí? Ṣùgbọ́n ń tọrọ alàgbà Isaac Fáyọ̀ṣe tí ò fi jọ èmi lójú, tí ò fi jọ mí lójú, àwọn ọba fúnra wọn ti polóyè Ìgbòho wípé Ìgbòho máa bọ̀, ìwọ ló lè gbà wá. Torí tí kì í bá ṣe tolóyè Ìgbòho lókè Ògùn lọ́jọ́ sí, kí ni ìbá ti máa ṣẹlẹ̀ ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí ni ìbá ti máa ṣẹlẹ̀? Ṣùgbọ́n bí táwọn èèyàn wa tí wọ́n wicked dé, ah, ó mà ṣe o, ó mà ṣe o. The only person tá a tún rí tó tún dìde tó ní ẹjẹ́ alẹ́ àwọn people ìkú ònú gbọ́, àwọn èèyàn ò lè lọ sóko mọ́. South West tẹ́lẹ̀, everybody ń dáko oúnjẹ ò ever wọ́n rí, kó tó di páwọn ará òkè ọ̀hún wọ́n wá ń ṣe kí ni, wọ́n ń halẹ̀, àwọn ò ní gbóúnjẹ wá mọ́. Ṣé à ń bọ́ra wa tẹ́lẹ̀ ni? Ṣùgbọ́n ẹ gbọ́rọ̀ lẹ́nu olóṣèlú, ẹjá tó gbọ́n tó sọ díẹ̀ sí. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ máa bá ń comment pẹ̀lú ọ̀rọ̀ tálágbà yìí tó sọ. Ẹ máa comment èsì tó yẹ ká máa fún, ẹ máa bá mi fún lọ́ndà comment.
Which Yoruba nation you dey ask for again? Which Yoruba nation? Sunday Igboho, we all supported you that time. But right now, there, Melao, you must calm down. Tinubu is trying his best. And they still allow you, they ignore you, they allow you to come and bury your mom in peace.
Now, ẹ mo fẹ́ mú kinní yẹn kí n kàn sọ àwọn àlàyé díẹ̀díẹ̀. Tinubu is trying his best. Okay, ṣùgbọ́n ẹ má gbàgbé kí election tó dé làwa ti foresee gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Eléyìí ṣe pé èèyàn ríran, bí èèyàn bá jókòó tó bá study Nàìjíríà, tó wo what is going on, you can easily say nǹkan tó máa ṣẹlẹ̀ ní á dẹ̀ ṣẹlẹ̀, á ṣẹlẹ̀. Kó tó di pé election wáyé làwa yìí ti ń pariwo pé ìjọba Buhari tó wà ń ta ba nǹkan jẹ́ kọjá àyè. Kí wọ́n gbé ń jẹ́ ẹ̀dẹ́bẹ̀ kò lè perform magic. Ṣó nǹkan ló ṣẹlẹ̀? Ṣó nǹkan láràlú ń jáde síta pé bí ń pa wọn yìí? Kí ló fà á? Ṣé problem yẹn ṣé èní ló bẹ̀rẹ̀? No, èní kọ́ ló bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ tipẹ́. Wọ́n ti yáwó, wọ́n ti jẹ gbèsè lọ tipẹ́, kò sẹ́ni tí ò mọ̀. Wọ́n ti sàpá pé wọ́n ti ta Nàìjíríà, wọ́n ti pín Nàìjíríà mọ́wọ́, kò sẹ́ni tí ò mọ̀, kò sẹ́ni tí ò mọ̀. Now, irú ìgbìyànjú wo ló wá fẹ́ sort out what is going on now? Because bẹ́ẹ̀ sọ pé ààrẹ Tinubu ń gbìyànjú tó, àwọn kan náà dúró ni wọ́n ń sabotage gbogbo nǹkan tí ààrẹ ń ṣe. And this is what we have been talking about tipẹ́tipẹ́, wípé lọ́rọ̀ Nàìjíríà, no magic, no magic, kò sí magic kankan tí anybody lè ṣe, kò sí.
We don't need that in Yoruba land. Fulani, Hausa, Igbo, we are all one. Nobody fit.
Ẹ máa gbọ́ o, Fúlàní, Haúsá, àwọn jọ lẹ̀pọ̀ títí ayérayé ni. Now, àwọn Fúlàní náà wá kó ẹ get òun kú kọ́ ló lóko, àbí ṣé alàgbà Isaac Fáyọ̀ṣe ló lóko ni? Òun kọ́ ló lóko. Wọ́n lẹ́ni tá a bá nà òun lára ń ta. Now, sáwọn ìyá oníyàá, àwọn bàbá òun bàbá tí wọ́n ti gbìyànjú, tí wọ́n ti jìyà, tí wọ́n ti roko, tí wọ́n ti ṣe gbogbo ẹ̀, tí wọ́n gbin gbogbo àwọn ọ̀gbìn wọn, tí wọ́n dẹ̀ kó màlúù wọlé lóru gànjọ́, tí wọ́n dẹ̀ jẹ gbogbo nǹkan tí wọ́n gbìn for many months láàrin some hours, sáwọn ìyẹn ni Isaac Fáyọ̀ṣe máa bá ní òmò sọ̀rọ̀ eléyìí fún, tí wọ́n ní máa wò pé ṣé máa yí ìwà òkè? Sáwọn ni ó máa bá ní ó máa sọ̀rọ̀ ẹ̀ fún, ní wọ́n máa sọ pé ìkànnì yín, ìkànnì yín ibo? Àwọn tó ń ba ti yín jẹ́, àwọn tó fẹ́ sọ ètò economy tí tó fẹ́ sọ dẹdọ arinlẹ̀ káwọn lè máa lòkè, àwọn tí wọ́n jẹ́ káwọn èèyàn yín lóko kẹ́ ẹ lè bọ́ra yín, àwọn èèyàn ní ti yín. Kí dẹ̀ ló fà á? Ṣe mọ̀ pé bí táwọn ti ń jẹ nìyẹn? Àbúrò former governor ni, Ẹ bi wọ́n léèrè, gbogbo táwọn náà ń jẹ lónìí, ibo ni wọ́n ti rí? Ìbí ìpínlẹ̀ Èkìtì náà ni, at the expense of life àwọn kan. Torí ẹ̀, Nàìjíríà lèmi ti rí rí àwọn òṣìṣẹ́ tó ṣiṣẹ́ for 30 bí 35 bí 36 years ni tó ṣiṣẹ́, tán bá máa fún wọn ní pension, abẹ́ẹ̀gbọ́, tán bá máa calculate pension wọn, ó lè mọ́ ju 3, 4, 5 million lọ. Governor tó dẹ̀ ṣiṣẹ́ àbí chairman local government tó dẹ̀ ṣiṣẹ́ láàrin ọdún 4, tán bá máa fún ní pension báyìí, yóò gba billion billion, yóò gba lé àwọn governor. Governor ó gba lé tuntun l'Àbújá, yóò gbà l'Ékòó, wọ́n á tún ó ní iye mọ́tò tuntun tí ó kó lọ. Àwọn domestic worker abẹ́ ìjọba ní òtún máa sanwó wọn lọ. That's Nigeria for you. Ṣùgbọ́n àwọn tí wọ́n wá ṣiṣẹ́ 36 years, èló náà máa fún wọn? Ah, ó mọ̀ ga o. Àwọn èèyàn mọ̀, àwọn èèyàn ò mọ̀ dá o. Ṣé rí gbogbo àwọn olóṣèlú tẹ̀ ń wò yìí, bẹ́ẹ̀ bá rí wọn, ẹ sá. Ibẹ̀ làwọn ti ń jẹ. Wọn ever fìṣẹ́jú kan fẹ́ràn aráàlú, wọn fẹ́ràn aráàlú, because ẹni tó bá fẹ́ràn aráàlú kò ní máa pariwo Ìgbòho. Kí ni Ìgbòho ṣe? Ṣé ní tí ọ̀rọ̀ tí Ìgbòho sọ sásọjù ń bẹ ń bẹ ni? Ṣé gbèsè tí Ìgbòho gbé ságbéjù wà ń bẹ ni? Kò sí nǹkan kan tẹ́mi rí tí Ìgbòho tó ṣe tó kọjá àyè nínú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, torí ẹnìkan tá a rí tó dúró náà nìyẹn, tó wọnú igbó lọ lókè Ògùn, tó lọ lé àwọn Fúlàní kúrò ńbẹ̀. Ẹnìkan tá a rí tó dúró náà nìyẹn, tó ló ń ṣe tán níbi tọ́rọ̀ dé dúró báyìí wípé ẹ kó àwọn èèyàn wẹ́ fún wa láyè ká wọnú igbó lọ, ká lọ lé gbogbo àwọn tó ń da àwọn bàbá, tó ń da àwọn èèyàn wa láàmú yìí, ká lọ lé wọn jáde. Mélòó ló jáde nínú wọn? Nobody. The only person tá a rí tó fọwọ́ sọ̀yà, tó lóun ready at any time, òun náà ní Ìgbòho. Abálájọ táwọn ọba Yorùbá tí wọ́n péjọ sílé Ifẹ̀, including Ọọ̀ni Ifẹ̀ àti gbogbo àwọn ládéládé tó kù, tí wọ́n ní Ìgbòho máa bọ̀ o, ìwọ ni kó wá gbà wá, kó wá ràn wá lọ́wọ́ o. Ojúlọ́mọ tó yónú nínú gbogbo àwọn tí wọ́n ń dagbádá kiri, tí wọ́n ń dagbádá kiri lónìí, mélòó nú wọn la rí? Iṣẹ́ wo la rí tí kankan ṣe nú wọn? Kò sí nǹkan kan tẹ́nibọ̀dì wọn ṣe. The only person tá a rí, òun náà tó wá fẹ́ gbógun tì í. Ṣùgbọ́n èmi mọ̀ wípé kò sógun tí wọ́n lè gbé dìde sí olóyè Ìgbòho tó máa tí ó borí rẹ̀, torí Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí, Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ẹja tún gbọ́rọ̀ yẹn síwájú díẹ̀ sí.
Separate us. And you see your second, Kanu, in the prison. They never release her up till now. So now honor and privilege you get where you come Nigeria, where nobody harass you. Now, what you are asking for, Yoruba nation, is not possible except you want Igboho nation. Right now, Nigeria is moving.
Ẹ ti gbọ́rọ̀ bẹ́yẹn. Torí ẹ̀ ló jẹ́ kí n sọ fún yín, ṣe rí àwọn amúnisìn? I could remember before election, mo ṣe àwọn program kan. Ṣe rí àwọn tó múyàn sìn, they will never pray, they will never want you pé kó o bọ́ nínú ìmúnisìn. Bí wọ́n ṣe máa rí ẹ lò lọ òní pátá wọn mọ̀ sá. One way or the other is a politician. Abẹ́ politics ṣẹ̀ ní ti ń jẹun. Torí ẹ̀, kò sí olóṣèlú kan tẹ́ máa rí tó máa ní pé ẹ jẹ́ kí gbogbo nǹkan wà létòlétò. No, ní tí gbogbo wọn ń dù òun ni bí Nàìjíríà ó ṣe máa ṣe kíni, bí ó ṣe máa tẹ̀síwájú, tí àwọn ó dẹ̀ máa enrich pocket wọn. Now, ẹ ṣe calculation gbogbo àwọn tí wọ́n pera wọn ládarí Nàìjíríà, starting from a councillor, chairman, governor, House of Rep, senators and all of them. Mélòó ni gbogbo wọn? Ẹ wá wòye millions of Nigerians tó ń fara fa, tó ń jìyà, tí wọ́n ń sùn lébi, tébi ń pa lọ́sàn-án lóru, tébi ń pa lọ́sàn-án lóru, tí ò dẹ̀ tí ì sọ́nà àbáyọ, tí ò tí ì ṣe kíni, tí ò tí ì sọ́nà àbáyọ. Ẹ̀yin ẹ wò ayé ìgbà kó tó di pé gbogbo nǹkan gbówó lórí, àwọn èèyàn ń pariwo, ká tó wá di pé ìgbà tí gbogbo ẹ ti wá di times 100 yìí. Ẹ wá gbọ́ ohun tí olóṣèlú sọ. Ìbẹ́ yìí náà gbọ́, ìbẹ́ ti rójú wọn, wọn mọ̀ mójú wọn wá ní kẹ́ mọ, kẹ́ ẹ lè dá wọn mọ̀ o, kẹ́ ẹ lè dá wọn mọ̀ o, àwọn tẹ́ mọ̀, àwọn tẹ́ fojú sí láàárín o.
And we are fixing all our problems. Let us fix them in peace. Fulani can live in anywhere they want.
Ẹ máa gbọ́ o, wọ́n ti ń fix problem tó wà Nàìjíríà, accepted. Ṣé mọ̀ pé mo ṣètò kan jẹta àbọ̀jọ́, mo ṣètò yẹn tí mo ní kákàntì ẹ̀ gbà pé ààrẹ Tinubu wá rí gbogbo ẹ̀ ṣe, iná dúró, economy náà dúró dáadáa, everything lọ déédéé. Ṣe bọ́dún 8 náà ni? After ọdún 8, kí ló fẹ́ ṣẹlẹ̀? After ọdún 8, Ta ni ó tún continue láti máa darí? Ṣé kìí ṣe back to square one ni? Àti lóríṣiríṣi àwọn ìrírí yẹn, ṣèbáwọn ìjọba kan ṣe é. Bá a ṣe sọ pé Ọbásanjọ́ ò dáa tó, kò ṣe kinní kan tó, aṣá ìrántí ńgbà tí bàbá Ọbásanjọ́ ṣèjọba, gbogbo gbèsè tí wọ́n ní Nàìjíríà jẹ, wọ́n sá bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ káàkiri, wọ́n san gbogbo gbèsè yẹn. Ìgbà tí wọ́n san tẹ́lómi ìbọn bẹ̀, ṣé gbèsè kò tún accumulate jọ? Kí Buhari tó kú ò, èló ni gbèsè táàrẹ Buhari filẹ̀? Now ààrẹ Tinubu ti débẹ̀ ń sìn, tó ti ń forí fa. Tọdún 8 yẹn bá pé, táàrẹ Tinubu kú mẹ́tàn, ṣé àtún ní padà síbi tá a ti ń bọ̀? Back to square one. That is what we are saying. Kò sí báàrẹ Tinubu ṣe lè gbìyànjú tó, bó ṣe lè ṣe dáa tó, tẹ́lómi bá máa gbà, ta ni ó tún gbà? Wáyé tá fi wá ń tanra wa? Wáyé tó jẹ́ pé tara wa nìkan la wá ń dù, àrántí àwọn èèyàn tí ò mọ olóṣèlú, tí ò mọ anybody, tó jẹ́ pé Ọlọ́run nìkan ni wọ́n gbẹ́kẹ̀lé? Bẹ́yìn bá wá ń ráyé jẹ ẹ, tẹ́yìn ń jẹ nínú rọ́, tẹ́yìn ń jẹ nínú àbòsí. Ẹ̀gbọ́n tán bàbá sọ ni wọ́n ní ayé lè mọ iye ẹni tí ń parọ́. Ẹ̀gbọ́n tí wọ́n tó sọ, wọ́n ní irọ́ rèé, ẹ lè gbé rọ́dọ́jà kó máa ta wìwìwì, káwọn èèyàn máa dù ú, ṣùgbọ́n ọjọ́ tó òtítọ́ bá dé, òtítọ́ sì ti dé, ojú everybody ti là, kò sẹ́ni tí ò mọ ohun tó ń ṣẹlẹ̀. Táàrẹ̀ Tinubu bá kú mẹ́ta after 8 years, ibo ni Nàìjíríà ń padà lọ? Kí bọ̀dá Isaac Fáyọ̀sé kan máa dá wa lóhùn, torí àwọn ni wọ́n fẹ́ràn Nàìjíríà jù ń sìn, ni wọ́n fẹ́ràn ni wọ́n. Ọlọ́run rẹ̀ jọ dá.
They are part of us. They are our brothers. So stop it and stop causing confusion. You see.
Ẹ máa gbọ́, àwọn brother yín tó ń wá ìpalára yín, ẹni tẹ́ ẹ pè ní brother yín tí ò fẹ́ kẹ́ ẹ soríire, ẹni tẹ́ ẹ pè ní brother yín tí ò fẹ́ kẹ́ ẹ làlùyọ, ẹni tẹ́ ẹ pè ní brother yín tó ń pa àwọn èèyàn yín díẹ̀díẹ̀, ẹni tẹ́ ẹ pè ní brother yín tó ń ṣe kíni, tó ń jí àwọn èèyàn yín gbé, tí wọ́n ń gba ransom lọ́wọ́ wọn, and they are your brothers. Ah, àwọn tó ẹ gbogbo yín lọ́lọ́ máa bi léèrè, gbogbo yín lọ́lọ́ máa bi léèrè. That is why tí mo ṣe sọ síwájú, ẹ lè rẹ́ nìkan tí ń jẹ lábẹ́ òṣèlú kó sọ pé Nàìjíríà ò dáa, bó ṣe ń lọ yìí ò tẹ́ lọ́rùn, because one way or the other they are making their money. Táwọn bá dẹ̀ ti ń make money ara wọn, they don't care about others. That's the main problem of Nigeria. Ẹ rí i pé kò sí ìfẹ́. Gbogbo ẹ̀tọ́ làwọn àwọn jádarí yẹn, wọn ò fẹ́ràn anybody. Àpò wọn ni wọ́n fẹ́ràn, àpò wọn ò ní wọ́n fẹ́ràn. Ṣùgbọ́n gbogbo wọn, gbogbo nǹkan jẹ, wọ́n padà pọ̀. One way or the other, wọ́n máa pọ̀.
The army don make statement. If I were you, I would get one way ticket sharp sharp and run
Ẹ máa wá gbọ́, ó ní army ti make a statement. Àwọn army yẹn náà ló tún wá rí make statement padà wípé àwọn ti wo fídíò yẹn, pé there is nothing bad nínú tó lóye sọ, pé if Igboho is ready, they are ready to support him. If Igboho is ready to go into the forest láti lé àwọn ọ̀daràn kúrò ńbẹ̀, pé they are also ready to give him full support. Ẹ ti ráyè àwọn olóṣèlú, ẹ ti ráyè wọn. Ẹ máa comment, ẹ̀yin èèyàn wa. Nǹkan tẹ́mi kàn mọ̀ ní wípé gbogbo àwọn tí wọ́n ń jẹ nínú ìbànújẹ́ ńlùú yìí at the expense ayé àwọn ọmọ Nàìjíríà, ayé àwọn ọmọ Yorùbá, bí oníkìní kan bá jẹ́ ó dáa fún wọn, oníkìní kan ò ní jẹ́ kó yẹ wọn o, torí ara ní àwọn èèyàn. Ẹ gbọ́rọ̀ tẹ́yìn tó péré lọ́mọ Yorùbá ń sọ lẹ́nu. Ẹgbọ́n tó pẹ́ tó péré lọ́mọ Yorùbá, ẹgbọ́n tó ń sọ lẹ́nu. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá lórí ọ̀fẹ́ tẹ́ padà rí fọ́nrán ìwò, ẹ bá padà rí fọ́nrán ìwò, ẹ máa comment síbẹ̀, ẹ máa comment. Mo ráyìn èèyàn kan bí Adéyẹmọ Adémọlá Jamil, mo rí yín, ẹ káàbọ̀, olólùfẹ́ wa dáadáa. Adéyẹmọ Lukman, mo rí yín, ẹ ṣé. Wọ́n kí mi, wọ́n sàn kí mi dáadáa ni. Ẹnìkan SF ó ní ọmọ àlè Èkìtì, this is a man looking for popularity. Ẹ máa gbọ́. Yes, ẹ̀yin náà wò, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, kéèyàn wá lanu tó ẹ́pọ́n ti jí òun náà gbé ni, ṣé yóò mọ̀ sọ tí wọ́n ń sọ yìí? Àbí kó lọ fi millions of naira kó lọ fi dáko, kó kókó yẹn ti wá dúró dáadáa tán, kó kàn débẹ̀ láàárọ̀ ọjọ́ kejì after some months tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ mbẹ̀, tó kó dẹ̀ ti dúró, kó dẹ̀ débẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, kó dẹ̀ rí pé àwọn màlúù ti jẹ gbogbo kó tó ná millions of naira sí. Bó o ní ìbá ṣe rí? Ṣé n ti ń sọ yìí, ṣé yóò wá mọ sọ báyìí? Ẹ má kí ojú wọn dáadáa o. Bọ̀dá Isaac Fáyọ̀sé, àbúrò former governor ìpínlẹ̀ Èkìtì, n tó sọnù, ẹ wojú ẹ̀ dáadáa. Torí ẹ̀ ló jẹ́ kí n mú fọ́nrán yìí wá. Mo ti sọ fún yín pé kò ní pọ̀, kò ní jù báyìí lọ. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ bá come across ètò yìí, ẹ bá mi share ẹ̀, Bí òkàn tí ẹ di èèyàn kan, ẹ jẹ́ kí fídíò yìí, ẹ jẹ́ go viral, ẹ jẹ́ go viral, kí gbogbo àwọn ọmọ Yorùbá kí wọ́n lè rojú ẹ̀, kí wọ́n lè rojú ẹ̀. N tí olóyè Ìgbòho ṣe fún wọn, I don't know. The only person tá a rí tó ṣàyà gbangba tó dúró wípé òun ò ní jẹ́ kí ìyàwó jẹ́ ìran òun, òun náà ni wọ́n tún wá ń gbógun tì í o. Ta ló tún wá ń gbógun tì í? Àwọn tí wọ́n tún wá pera wọn lọ́mọ Yorùbá, torí eléyìí sí ọmọ Yorùbá ni, is from Ekiti State, is younger brother of former governor of Ekiti State, Ayọ̀délé Fáyọ̀sé. Ṣe bẹ́ẹ̀ gbọ́ ogun tó ń sọ lẹ́nu? Ẹ ti rójú wọn bẹ́yẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́pọ̀ náà ti dáko ni, tó dáko, tó ti ná millions of nairas, tó ti fi dáko, tó dẹ̀ débẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, tán dẹ̀ bá gbogbo yẹn jẹ́. N tí ń sọ yìí kò bá ti mọ̀ sọ. Àbújá ní ń gbé, ẹ get, Àbújá ní ń gbé, Àbújá ní ń gbé. That's why àtúnṣe ń sọ gbogbo tó ń sọ. Ẹ̀yin èèyàn wa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ ètò yìí ní live, ẹ̀yin tẹ̀lé tó máa wò náà later, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ibi tá a rí mọ́ rè. Ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun ó dàbọ̀, ó dìgbà kan náà.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70.
25475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.